Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó jẹ́ nǹkan tí ìjọba gidi ò gbọdọ̀ ṣe. Nígbà tó ń béèrè fún Yorùbá Nation, kò má dá, kò múbọn, kò jagun. Ó béèrè pẹ̀lú àlàáfíà ni tí àwọn olóyìnbó ẹ̀. Ó wà ní òfin Áfíríkà, ó wà ní òfin United Nations wípé tí nǹkan tó máa ń ṣe ò bá tẹ́ yín lọ́rùn, pẹ̀lú èèyàn 100,000, 10,000 tó jẹ́ 10,000, ẹ ní right láti sọ pé ẹ fẹ́ lọ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. And láti yapa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ó ní ètò ní ìṣẹ̀ntẹ̀lé ni ní ètò bẹ̀. And nǹkan tí olóyè Sunday Igboho ń ṣe gbà yẹn kò tẹ̀ tí ó ṣe bẹ̀rẹ̀ ni, kò ìpàdé nìkan kan. Ó wá jẹ́ dandan wípé àwọn agbófinró wọ́n lọ sí ilé ẹ̀, wọ́n yìnbọn fáwọn tó bá wọ́n pa èèyàn méjì. Òkú àwọn èèyàn méjì tó pa ń àti ìdíje nílé, wọ́n bà ogun dúkìá ẹ̀ jẹ́. Ó ti sá sálà fún ẹ̀mí ẹ̀. Nígbà tó dé Benin Republic, tó mọ̀ pé òun fẹ́ lọ sí ìlú òyìnbó, wọ́n ti mú wọn bẹ̀. Èyí tó wá yà mí lẹ́nu tí mi ò tí ì ní láyé mi ni pé ìjọba Benin Republic, wọ́n wá ní kó lọ fi sí ọgbà ẹ̀wọ̀n. Wọn ò wá tí máa ṣẹjọ́ yẹn lọ tí àwọn olóyìnbó ń pè ní trial. Ìyẹn ó ń kọ́ alóminú wípé agbára ìjọba Nàìjíríà lọ́ fi bá ìjọba Benin Republic sọ̀rọ̀ láti ṣe àṣemáṣe yẹn. Tí ẹ bá rí àwọn kan máa ń wà, àwọn tí ò mọ̀ kan àti àwọn tó yẹ pé màdàrú nílẹ̀ Yorùbá wá ní kí làárẹ̀ tẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ Sunday Igboho. Nígbà tó mú Sunday Igboho gan, wọ́n ní kí làárẹ̀ ń ṣe lórí security àtọmú wákìlì fún àtúmọ̀ wákìlì. Ara wọn ti ń sọ pé àwọn ọmọ wa tó lọ wákìlì, wọ́n forí wórí ni Ọlọ́run lọ́wọ́ Ọlọ́run tí àwọn ọmọ wa wọ́n dákẹ́ wọn ṣe. Ọ̀rọ̀ Sunday Igboho ti wáyé, àwọn kan náà sọ pé kí làárẹ̀ ń ṣe, ààrẹ ò ṣe kankan. Tẹ́ bá mọ iye àwọn oníwèé ìròyìn tí mo ti bá sọ̀rọ̀ fún ìdásílẹ̀ Sunday Igboho ní Benin Republic, kò lè lé less than 30 nígbà tán ti mú. Àmì tó bá gbọ́ pé orúkọ mi pẹ̀lú Sunday Igboho, á mọ iye ìgbà tí mo ti bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀. Ọmọ akọ́tẹ̀ wà ní Punch, Òyìnbó, wọ́n bá ti pè mí báyìí, Káyọ̀dé Òyìnbó, àní ọ̀rọ̀ Sunday Igboho ló fẹ́ sọ, àti bèrè àti bá sọ̀rọ̀ àti sọ̀rọ̀, torí èmi náà ti wà nínú kò yẹn rí. Ẹni tó wá wà ní detention kò gbúdọ̀ yẹ ẹni tó wà ní detention. 14 months ní ìjọba Ọbásanjọ́ fi tì mí mọ́ oríṣiríṣi ọgbà ẹ̀wọ̀n, kì í tẹ̀ ń ṣe yàtọ̀. Wọ́n tì mí mọ́ Bara prison, wọ́n tì mí mọ́ Kùjé prison, wọ́n tì mí mọ́ Kirikiri maximum prison, wọ́n tì mí mọ́ Suleja prison, àìmọye police station ìjọba Ọbásanjọ́ tì mí mọ́. Àbá mọ́tò nìyẹn o, mo ti ṣe kan oṣù 3, wọ́n tì mí mọ́ Kirikiri àti Bara prison lórí ẹ̀ṣẹ̀ tí mi ò ṣe. Tó nǹkan tó ń pè ní ìjọba amúnisìn yẹn. Mo ti ń fi àsìkò yìí sọ fún ìjọba kì í wá ń ṣe Sunday Igboho nìkan o, torí mo rí pé àwa Yíbò bá ti béèrè, a bá ti sọ pé wọ́n release Sunday Igboho, a máa ń sọ ti Kánú mọ́. Àwọn Yíbò ń sọ ti Sunday Igboho, táwọn tó bá ti fẹ́ sọ ti Kánú, Kánú nìkan ló fèsì. Ṣùgbọ́n àwọn máa fi máa yé wọn pé nǹkan tó ń pè ní maturity ìran ní Yorùbá. Bí a bá ṣe kọ́ fún release Sunday Igboho, àwọn máa kọ́ fún ti Kánú, torí àwọn méjèèjì ìkọ̀kan náà ń jà fún. Ó kàn yẹ pé ọ̀nà tó lókàlùkù gbé tiẹ̀ gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tó mo fi àsìkò yìí pé ìjọba pé wọ́n tú Sunday Igboho sílẹ̀ o, kò ṣẹ́ o, ẹ̀tọ́ ọmọ Yorùbá òun ló ń jà fún. Ó jẹ́ ti gbé ìgbésẹ̀ tí mo pe gbogbo àwọn ọba Yorùbá ní Benin Republic, tí wọ́n dẹ̀ ṣe ìpàdé, wọ́n dẹ̀ gbé ìgbésẹ̀ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì Benin Republic pé ọmọ wa ní kò ṣe pé kán release. Wọ́n kọ lẹ́tà lọ sí presidency, wọ́n kọ lẹ́tà sí judiciary, chief justice wọn, wọ́n kọ lẹ́tà sí parliament, wọ́n kọ sí prison service wọn lórí ọ̀rọ̀ Sunday Igboho. Bàtà ọ̀dẹ̀ fi síbi kan tí ò tẹ́ wọn lọ́rùn, wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀. Nísìnyí àwọn ọba yẹn ṣiṣẹ́ lórí ẹ̀ náà pé ìwọ̀nba lágbára tá a ní ní Benin Republic kò dàbí Nàìjíríà tó jẹ́ ìlú wa táyọ̀ wọn àpàdé àlùdé orílẹ̀-èdè wa. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé nǹkan tí Sunday Igboho ń jà fún, àwa náà ń jà fún.
Ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ló yàtọ̀ o. Tá a bá ń sọ̀rọ̀ regionalism, regionalism is about 80% of total liberation. Torí ìjọba dàbí bàbá ilé ni, kò sí ẹni tó lágbára ju ìjọba lọ. Tó bá wà ní orílẹ̀-èdè, tó bá wà ní orílẹ̀-èdè, kò sí ẹni tó lágbára ju ìjọba lọ. Tó bá wà ní under sovereignty yẹn, kò sí ìjọba, kò sí kan tí ìjọba olùfẹ́ dá lára. Ṣùgbọ́n tó bá fẹ́ gbẹ̀ ẹ̀tọ́ yẹn, fọgbọ́n ṣe o. Tó o bá fọgbọ́n ṣe é, ìwọ tó ń jà fún ìran yẹn gan, Ọlọ́run má jẹ́ kí ẹni ẹlẹ́ni kó gbà ṣe ẹ ṣe. Ara experience táwa ní nínú ọ̀rọ̀ ìjàgbára nìyẹn. Tó mo fi àsìkò yìí pé president wa Muhammadu Buhari, òun ló ti Sunday Igboho mọ́lé o, kì í ṣe Benin Republic o, kó bá wa túlẹ̀ o. Òun ló ti mọ́lé o, kì í ṣe Benin Republic, torí Benin Republic dàbí ọmọ sí Nàìjíríà ni. Kò sí kan tí Nàìjíríà ò lè bá Benin Republic ṣe. Ó dẹ̀ release Kanu. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn tó o bá aláwọ̀ kí Nàìjíríà pé jẹ́ ká padà sí region wa. Eastern Region wà nísìnyí, wọ́n ti pín sí six zones, federating unit. Kí Niger Delta region wà, Eastern Region kó wà, Western Region kó wà, Middle region kó wà, North West region kó wà, kí North East region kó wà. Kólúkálùkù lọ find solution sí problem ẹ̀. Àwọn Amẹ́ríkà sọ fún wa láìpẹ́ pé 96 ISIS ló ti wọ Nàìjíríà, 96 ISIS. Àwọn tó burú jù nínú terrorist lágbàáyé nìyẹn. Tí 10 bá wọ orílẹ̀-èdè kan, orílẹ̀-èdè yẹn ṣàgbákò. Tí ẹ bá dẹ̀ wò ó, every day, ní ojoojúmọ́, àwọn èèyàn tó ń pa ní north, north ló wá rí wàhálà yẹn. Àwọn èèyàn tó ń pa ní north every day kò less than 200 people. CNN is even tired. Ó ti sún àwọn CNN láti publish the issue of insecurity wa mọ́. Ẹ̀rí pé àwọn country bíi máa lose three or four people, CNN àbúrò ẹ̀, Al Jazeera àbúrò ẹ̀, BBC wọn ò gbé sórí wa mọ́ in terms of insecurity. Ẹ wá wo ibi tí ọ̀rọ̀ wa wọ̀ sí, and kò sí ọgbọ́n tí àwọn olóṣèlú ìfẹ́ dá sí náà bá restructure. Olúkálukú lọ túlé ẹ̀ ṣe, kó lọ túlé ẹ̀ tó. Àwa láwọn olè tó wà ní ọ̀dọ̀ wa, ẹ fún wa lágbára, ẹ jẹ́ ká lọ́lọ́pàá ká mọ́lẹ̀. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Ondo State. Àwọn Boko Haram ló attack villages yẹn. Wọ́n dẹ̀ jó odidi village, wọ́n dẹ̀ pa èèyàn mẹ́ta. Òkèlúsì ní ẹ̀gbẹ́ Ọ̀wọ̀. Ẹ wá ní ká má ní ìbọn, ẹni ká má ní state police, ẹni ká má ní local government police, ẹni ká Àmọ̀tẹ́kùn máa gbé ṣakabula kiri, ẹni ká máa gbé pump action kiri. Ẹ máa yin pump action, kò lè pa ẹni tó wà níbi ògiri tó wà bẹ́ẹ̀. Wọ́n ta bá jọ gbé nǹkan tó kára, ẹ rí pé gbogbo àwọn jàǹdùkú wọ́n bá Àmọ̀tẹ́kùn tó ti ṣe yẹn, ó ti reduce issue of insecurity in South. Tó bá empower àwọn security wa mọ́ as a police, bí state police, local government police and regional police, ilẹ̀ Yorùbá tutù bí omi àdìpọ̀ ni. Ilẹ̀ Ìgbò náà wá wá solution sọ̀rọ̀ wọn. Àwọn tó ń jà fún Biafra nílẹ̀ Ìgbò, wọn lè dúró. Kò sẹ́ni tó ò lè pa wọ́n tọ́kọ́ dúró, torí wọ́n ti register cause yẹn sí mindset wọn. The only thing tó lè fi solve problem, tá lè fi solve problem yẹn ni pé ká restructure Nigeria sí region. Máa gba ká gbogbo ìwẹ́ báwo bá rí total secession gbà ọjọ́ iwájú, àwárí nǹkan tó bá tẹ̀ wọ́n lọ́rùn gbà ọ̀rọ̀ méjì bẹ́ẹ̀. So maybe ẹ lè fi kún ọ̀rọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.